Ní Federal High Court Òṣogbo, níbẹ̀ la wà báyìí, níbi tí wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ lórí ikú arákùnrin Timothy Adégòkè. High Court, State High Court ìlú Òṣogbo, níbẹ̀ la wà báyìí.
Ìfẹ́ irọ́, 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 in Nigeria. Imagine, imagine, police, imagine, imagine, imagine.
Fún àǹfààní àwọn tó ń darapọ̀ mọ́ wa, ìkànnì BBC News Yorùbá, ìlú Òṣogbo la wà báyìí, ibi tí wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ lórí ibi tí ọ̀rọ̀ dúró dé lórí ikú tó pa Timothy Adégòkè, akẹ́kọ̀ọ́ OAU. Ní báyìí, wọ́n ti kó àwọn afurasí náà, wọ́n sì ti kó wọn lọ, tí wọ́n sì gbà kí àwọn oníròyìn bá wọn sọ̀rọ̀. Ìyẹn ló fa ìdí tí oníkálukú fi bọ́ síta báyìí láti máa fẹ̀hónú hàn pé ó yẹ kán dúró. Mr. Gbàgbé,
Ọlọ́pàá, adájọ́, ọgbà mú yín, ìlà mú yín.
Tọ́ ẹgẹ́ bá a ṣe ń rí lórí fọ́nrán yìí, àwọn mọ̀lẹ́bí Timothy Adégòkè náà ti fárígá.
Orí ọ̀rọ̀ yìí, orí ọwọ́, ilẹ̀ amú yín, ọ̀nà amú yín. Ẹni jẹ́rẹ́ o.
Láti rí Dr. Rahman Adédoyin.
Wọ́n kọ́ síbẹ̀ tí àwọn ọlọ́pàá kan ráyè láti interview wọn. Adájọ́ sáà bẹ́ẹ̀ tiẹ̀. Mo kí adájọ́ CJ Ọ̀ṣun State, mo kí wọn. Ó sáà bẹ́ẹ̀ tiẹ̀. Ó ní kó kún wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n. Bí àwọn ọlọ́pàá wa Nàìjíríà, ọlọ́pàá Ọ̀ṣun State, wọn ò fún wọn láyè láti jẹ́ kí àwọn oníròyìn rí wọn. Ọlọ́pàá ti gbowó, ẹni gbà. Ọlọ́pàá ti gbowó, ọlọ́pàá ti gbowó, wọ́n ti gbowó, ilẹ̀ adé mú yín, ògùn á mú yín, ilé irú á mú yín, ẹni jẹ́rẹ̀ ọmọ yín. Adájọ́ Ọ̀ṣun State, mo kí wọn ọjọ́ ẹ̀. Wọ́n ní kí wọ́n gbé wọn straight. Bẹ́ẹ̀ àwọn ọlọ́pàá wa, wọ́n gbẹ̀rẹ̀ Adédoyin, Adédoyin ti rí sáré àtàwọn ọmọ ìwé. Wọ́n gba gáàdì wọn, wọ́n fi táwọn olóyìn kan, wọ́n kọ́ wọn. Ilé adé mú wọn. Ọlọ́pàá tó gáàdì wọn, ẹni jẹ́rẹ̀ ọmọ yín. Ilé amú yín.
Tọ́ ó ti di ìjà báyìí láàrin mọ̀lẹ́bí méjèèjì, níbi tá a ti rí àwọn mọ̀lẹ́bí Adédoyin àti mọ̀lẹ́bí Timothy Adégòkè ní ilé ẹjọ́ High Court ti ìlú Òṣogbo. Níbẹ̀ la wà báyìí tá a ti ń mú bí ó ṣe ń lọ wá sórí fọ́nrán níkànnì BBC News Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n olóògbé ṣe sọ, ó ní wọ́n fún àwọn oníròyìn ní àyè láti bá àwọn afurasí náà sọ̀rọ̀. Tí wọ́n rí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ẹjọ́ ni wọ́n ti kó wọn sínú ọkọ̀, wọ́n sì ti kó wọn lọ. Ní báyìí, gẹ́gẹ́ ọ̀rọ̀ tí agbẹjọ́rò fún ìjọba sọ, ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn afurasí náà wọ́n láwọn ní ìṣòro ìdíwọ́ kan tàbí méjì nípa ètò ara wọn, tí wọ́n sì ní báyìí wọ́n sì máa kó wọn lọ sínú ọgbà ẹ̀wọ̀n náà kí ẹjọ́ náà tó tẹ̀síwájú. A ṣì wà nílé ẹjọ́ High Court ìlú Òṣogbo. 9. Ìpẹ̀jọ́ náà ló bẹ̀rẹ̀ ní aago 9 àárọ̀. Tó ìbẹ̀rẹ̀ náà sì wà tí ó sì ti di ariwo láàrin mọ̀lẹ́bí méjèèjì.
Tẹ́ ti rí wọn ni wọ́n sì bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀. Àjàwọ́ látọ̀ ọ̀run, Ọlọ́run ló fún wọn.
Tó a sì wà ń bẹ̀ tá a sì máa ń wá sí bí ó ṣe lọ sójú fún yín báyìí. Bọ̀ ní báyìí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ láti máa lọ sílé wọn.